Al-Iyamoye TV Radio, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán, ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí lásán máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré náà. Wọ́n máa ní kó ṣe mímí fàdíyẹ náà. Ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, the voice of the voice. Níbo láwà? Number 9 Ṣọláńkẹ́ Street, lẹ́yìn lálọ́ South South Central Mosque, Lábíọ́láwé, Lábẹ́òkúta. Ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dùn ilé ìjàsí rọ̀ bí òwú. Èní ọjọ́ 5 nínú oṣù kẹwàá ọdún 2023. Gbogbo orí ayọ̀ tèmi, àánú tèmi ló wà bẹ́ẹ̀ yìí wá pé níbo jẹ́ pọ́ lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yan jìgá. Àná ti lọ báyàwó àtìlẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Abẹ́ ọlọ́ba nínú àná ẹ̀kọ́ ṣọ́ akó aṣọ àjọjọ lọ. Ẹrú bá dípò orí àpàdà rí mìíràn gbà ọtún rí abẹ́ ọlọ́ba jẹ́ ká máa gbà nígboro àgbáńlá yé. Báwa ṣe ń gbá sí yín lára, ẹ̀jẹ̀ máa gbá lára yín gẹ́gẹ́ bí ẹni pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni Ọlọ́run bá bùkún fún orílẹ̀ bàbá tèmi Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá bùkún fún ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ̀yé TV and Radio. Ọlọ́run bá bùkún fún wọn. Níbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣèyàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ níbi ẹni yọ jìgá. Gbogbo èèyàn lólùfẹ́ eléyìí tẹ́ fún wa dénúdénú, tẹ́ ń wà lórí Facebook yẹn, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹn síbùtì òfo. Ẹ ṣàmì kẹ gbẹ́tọ̀ àdúrà mi. Gbogbo àwọn òṣìṣẹ́ táwọn ṣiṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ̀yé TV and Radio, Ọlọ́run máa bùkún fún àwa náà. Láàárọ̀ yìí, ẹ jẹ́ ká tún gbéra débẹ̀ inú ìròyìn ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Àárọ̀ ní báni débẹ̀ onímọ̀jẹ́mi fìdàmí láàárọ̀ tòní ọlọ́wọ́ bọ́tì àti máa láǹfààní àti máa gbéra wa débẹ̀ àti máa gbéra wa tìrabáyé ìwà riscot fún mi láyọ̀ òun gan dúró dàgbà dìgbà ó dúró síbẹ̀ lákọlákọ. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká tó gbéra wa débẹ̀, ká tó gbéra wa tìrabáyé. Àwọn tèmi ní gbòòrò àgbáńlá yé wọn á ní SMD Sport ó yá tún gbé wọn débẹ̀. Orúkọ wọn báyìí níjànú ọmọ Ṣòwọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sports. Ẹ̀jẹ̀ ń gbéra débẹ̀ kí n gbé yín tìrabáyé inú ìròyìn ìdárayá lóde ìbákọ́bílẹ̀ tiwantiwa ni ó. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àárín gbogbo Nàìjíríà. Ọmọ tó bọ́ sẹ́lẹ̀nu ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpò ìyàkọ́. Mo fi máa mówó èmi láàárọ̀ tòní láti ní òdíje bọ́ọ̀lù aláfọwọ́gbọ́jù ságbọ̀n, ìyẹn basketball ní gbòòrò àgbáńláyé. Inú oko àgbọ̀jẹ̀ lọ́kùnrin, ìyẹn ikọ̀ bọ́ọ̀lù the Tigers, ikọ̀ the Tigers, ikọ̀ the Tigers lánàá wọ́n kojú orílẹ̀-èdè USA. Orílẹ̀-èdè USA ìyẹn lánàá lórílẹ̀-èdè China lọ́sẹ̀ kojú orílẹ̀-èdè USA. Ṣẹ̀wárí ìdíje yẹn wọ́n ń Pè ní China Autumn Tournament. China Autumn Tournament òun ló ń pè díje yìí. Ikọ̀ gbọ̀jẹ̀ lọ́kùnrin, ìyẹn inú bọ́ọ̀lù aláfọwọ́gbọ́dù sápẹ̀rẹ̀, ìyẹn the Tigers. Ẹ wò ó, wọ́n ná orílẹ̀ USA láyàtà náà. Kódà wọ́n ṣe kí ni, wọ́n bo bàtà sí wọn láyàtà náà ni. Nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó parí láyàtà náà, 75-70, òun ní ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin, ikọ̀ the Tigers, lọ́ọ́ fi ná orílẹ̀ USA láyàtà náà nínú ìdíje Autumn Tournament tó jẹ́ lọ́wọ́ lórílẹ̀ China ló ti ṣẹlẹ̀ láǹfààní láti máa ṣẹlẹ̀. Ẹ wá pé ikọ̀ the Tigers, wọ́n ti láǹfààní, wọ́n ti ná orílẹ̀ USA, wọ́n ti nà wọ́n ní 2020 Olympic to Tokyo Olympic. Tokyo Olympic tó yẹ pé wọ́n fẹ́ láǹfààní máa lọ kópa nínú Tokyo Olympic yẹn ni. Wọ́n wá ń fi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n fi ṣe kí wọ́n fi ń gbáradì ọdún 2020. Òun ní ikọ̀ àgbòjì lọ́kùnrin basketball tiwantiwa Nàìjíríà, ikọ̀ the Tigers, wọ́n ti ná orílẹ̀ USA ní 2020, nígbà tó jẹ́ pé wọ́n fẹ́ lọ gba ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje Tokyo Olympic ní. Ẹ wò ó, láti ibẹ̀ pápápá, ikọ̀ àgbòjì lọ́kùnrin yẹn lé ní òde yìí, wọ́n tún máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú wọn, nígbà tó jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìyẹn ìdíje yẹn, ó ti ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ tó lọ ní ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje yẹn ti ń láǹfààní láti máa ṣẹlẹ̀ ní ọjọ́ 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án, September 30, yóò sì máa tẹnubodò ní ogúnjọ́, ìyẹn nínú oṣù kẹwàá, October 20. Ẹ wò ó, lẹ́ni òde ní ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin, ikọ̀ the Tigers, wọ́n tún máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú wọn. Láti bẹ́ẹ̀ pápápá, mo padà wá sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìpínlẹ̀ Ògùn tí wọ́n tọmọ láǹfààní láti máa balẹ̀ sí èyí ní ìpínlẹ̀ Ògùn lánàá. Ìdíje ValueJet Swan Security Game, ìdíje ValueJet Swan Security Game, wọ́n gbé ìdíje yìí kalẹ̀, ìyẹn tó yẹ pé àwọn akọ̀ròyìn eré ìdárayá orí àwọn tó ń fi kèké kọ́ àbẹ́ àwọn tá à ń sọ ní gbòòrò àgbáńlá ayé. Lánàá wọ́n gbé ìdíje yìí kalẹ̀ yìí pé wọ́n gbé kalẹ̀ fún àwọn elétò ààbò ní Nàìjíríà tiwantiwa ni, tó yẹ pé táwọn agbọ̀nni tìpínlẹ̀ Ògùn wọ́n gbé kalẹ̀. Ìdíje yẹn ó gbìnàyà ìyẹn láyé àtàná ní pápá àṣẹrẹ MKO Stadium ní Kútọ̀ lábẹ́òkúta. Ibẹ̀ ní fẹsẹ̀wọnsẹ̀ ti láǹfààní láti máa gbìnàyà láyé àtàná. Ṣẹ̀wárí àwọn elétò ààbò bíi 11 níye, bíi 11 níye òun ni wọ́n kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, látòrí Nigeria Customs Service, Nigeria Police, Ogun State Traffic Compliance and Enforcement Agency, ìyẹn Trace nìyẹn, àtúnyẹ̀ àwọn NSCDC, àrí So Safe Corps, àrí àwọn Àmọ̀tẹ́kùn, àrí Forestry Guard, àrí Nigeria Immigration Service, àrí Nigeria Correction Service, àrí àwọn DSS, àṣírí Nigeria Fire Service. Lánàá, ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ tó máa gbìyànjú láyàtà náà, Nigeria Customs Service, NSC, ó mọ̀ láǹfààní, ó mú Nigeria Immigration Service, ó mú wọn sọ́wọ́ gidi gan ni ó, àmì ayò 3-0, méní méjì mẹ́ta òun ikọ̀ gbọ́dọ̀ Nigeria Customs Service, àwọn custom, àwọn aṣọ́bodè, òun lọ́ fi mú àwọn tí wọ́n ń ṣe ètò pásítọ̀tù, ètò ìrìnnà, wọ́n mú wọn sọ́wọ́ ní 3-0 ní. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó wáyé ní pápáṣẹ́rẹ́ MKO Stadium ní Kútọ̀ lábẹ́òkúta láyàtà náà, ikọ̀ pólísì, àwọn ọlọ́pàá, ọmú DSS sọ́wọ́, wọ́n mú DSS sọ́wọ́ ní o, 4-0 òun ni àwọn ọlọ́pàá fi nà wọ́n DSS ìyẹn láyàtà náà. Tẹ̀wárí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn tó parí láyàtà náà ní pápáṣẹ́rẹ́ MKO Stadium, ìyẹn ní Kútọ̀ lábẹ́òkúta. Ẹ wò ó, ikọ̀ Trace wọ́n láǹfààní láti máa ná Forest Guard ní àmì ayò 3-2. Òun ní ikọ̀ Trace lọ́ fi na ẹgbẹ́ bọ́ọ̀lù Foresters, Forest Guard, ìyẹn àwọn elétò ààbò, ìyẹn tó yẹ pé àwọn aṣọ́bodè nígbó igbó ẹ̀ ní àwọn tó máa ń kó, ìyẹn àwọn tó máa ń láǹfààní láti máa kó gẹ̀dú wọlé, ìyẹn Forest Guard. Lánàá, ikọ̀ Trace ó lù wọ́n pẹ̀lú abayì 3-2. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀ pàápàá, ó di inú kẹ́kọ̀ọ́ lọ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́. Inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà mo sì láǹfààní láti máa wà inú ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́. Ó mú bọ́ọ̀lù sí ṣẹ́rí àtàmátàsí fún ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, ìyẹn Isaac James. Ó sọ̀rọ̀ kan lọ́yẹ̀ tàná, ó ní ẹ wò ó, ẹ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ bọ́ọ̀lù Remo Stars àti ikọ̀ Rivers United kò láǹfààní láti máa wáyé, ìyẹn ló pèsè tó lọ, látàrí pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Rivers United àwọn ń ṣojú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ inú ìdíje ẹlẹ́kùnjẹkùn, ìyẹn CAF Confederation Cup. Ẹ̀mọ́ ní òpin ọ̀sẹ̀ tèmi, òpin ọ̀sẹ̀ tá a wà yìí, òun ní ikọ̀ bọ́ọ̀lù Remo Stars àwọn àti ikọ̀ Rangers International wọ́n máa kojú ara wọn ní pápáṣẹ Remo Stars Stadium, ìyẹn nílùú Kẹ́nẹ́, lọ́jọ́ Sunday ní. Ṣẹ̀wárí àtẹ̀mọ́tàsí fún ikọ̀ Remo Stars, ìyẹn Isaac James, ó ti sọ̀rọ̀, ó ní sẹ́rí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ní máa le gidi gan ni ó ní ó máa le kókókó ju àpáta Olúmọ lọ ni. Ó ní àwọn tó wọn jẹ́ ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, àwọn ti dira, ó ní kò ní pa wọn. Ó náà mọ̀ pé ikọ̀ gbígbára Rangers International, ó ní àwọn mọ̀ pé wọn ò ní wọ̀ fún àwọn náà sì ní gbà láàbọ̀ fún wọn. Ó ní àwọn ẹgbàá díẹ̀ ilé lọ́wọ́n wà, àwọn máa ṣe dáadáa, Àwọn máa láǹfààní máa jẹ́ kó yẹ wọn yàn pé àwọn ti dira nínú league àwọn Nàìjíríà League, ìyẹn Nigeria Premier Football League. Àwọn ti dira, ikú ò ní pa wọn. Ó ní fẹsẹ̀wọnsẹ̀ yẹn máa le gidi gan ni o. Ó ní àmọ́ àwọn ti gbáradì, àwọn sì ti dira, àwọn máa láǹfààní máa lọ ìkọ́bọ̀lọ̀ Rangers International. Ta ló sọ bẹ́ẹ̀? Isaac James, Isaac James, atamátàsé fún ìkọ́bọ̀lọ̀ Remo Stars, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ikọ̀ Rangers International, tẹ́ ẹ̀ bá dira, ikú ó pa yín o ní pápá ṣe Remo Stars Stadium nílùú Kìnìún lọ́jọ́ Sunday nígbà máa kojú ara wọn. Láti bẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Kelechi Iheanacho àti Wilfred Onyinye Ndidi. Lánàá, ikọ̀ Leicester City wọ́n tún láǹfààní, wọ́n tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú wọn ni nígbà ọmọ ikọ̀ lọ Preston North End, wọ́n láǹfààní láti máa ra wọn róbóróbó ní 3-0. Òun ni kọ́kọ́ lọ Leicester City lọ́ọ́ fi na ikọ̀ lọ Preston North End 3-0. Ibi tí Kelechi Iheanacho ó ti láǹfààní láti máa mi góò sáwọn. Ṣẹ̀wárí Wilfred Onyinye Ndidi ó ṣe ìrànwọ́, ìyẹn tó ló mọ̀ sí assist, ìyẹn fún Wilfred Onyinye Ndidi. Ó ṣe ìyẹn ìrànwọ́ fún Kelechi Iheanacho lánàá nígbà tí Kelechi Iheanacho tó mi góò ẹlẹ́ẹ̀kejì sáwọn ní 76 minutes. Òun ni ó rí ànúgbà lọ́wọ́ Wilfred Onyinye Ndidi. Kelechi Iheanacho òun náà ṣe dáadáa, ó mi góò sáwọn. Láti bẹ̀ pápápá, ó nínú ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin, ikọ̀ Super Eagles tó dìrọ̀ bàtìmí Nàìjíríà, ikọ̀ Super Eagles lánàá, àjọ FIFA wọ́n ti kéde adarí ayò eléyìí tí ó darí ayò láàrin ikọ̀ bọ́ọ̀lù Super Eagles Nàìjíríà àti ikọ̀ látòrílẹ̀ Saudi Arabia, ìyẹn ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin orílẹ̀ Saudi Arabia, bọ́sì máa lábàrá tó máa kojú ara wọn lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ lọ́nà yìí. Ẹ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò máa láǹfààní láti máa wáyé láàrin ikọ̀ Nàìjíríà àti Saudi Arabia ní pápá àṣeré kan, ìyẹn lórílẹ̀ Portugal ni. Ṣẹwárí àjọ FIFA wọ́n ti kéde adarí ayò orílẹ̀ Portugal, wọ́n kéde ẹ̀ pé oní máa ṣe adarí ayò ìyẹn lọ́jọ́ yẹn, ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ ni. Àwọn oníṣẹ́ àjọ FIFA wọ́n kéde Luis Godinho. Luis Godinho òun ni adarí ayò orílẹ̀ Portugal tí ó wà láàrin gbùngbùn lọ́jọ́ yẹn. Àwọn oníṣẹ́ wa rí àwọn tí wọ́n tún láǹfààní láti máa kéde, wọ́n kéde gbákejì adarí ayò alákọ̀ọ́kọ́, ìyẹn Bruno Joseph, Bruno Jesus, Bruno Jesus, wọ́n kéde òun gẹ́gẹ́ bí igbákejì adarí ayò alákọ̀ọ́kọ́, ìyẹn first assistant referee. Wọ́n kéde Thiago Costa gẹ́gẹ́ bí igbákejì adarí ayò ẹlẹ́ẹ̀kejì, ìyẹn second assistant referee. Wọ́n kéde Miguel Nogueira, wọ́n kéde gẹ́gẹ́ bí fourth official. Wọ́n sì láǹfààní láti máa kéde Ẹ̀ẹ́dà Gàfáò gẹ́gẹ́ bí ọ̀gá àwọn adarí ayò ìyẹn lọ́jọ́ yẹn inú ìgbìmọ̀ àjọ VAR, ìyẹn video assistant referee. Wọ́n kéde òun náà, wọ́n sì kéde igbákejì tiẹ̀ náà, ìyẹn Bruno Vieira, wọ́n kéde òun náà. Ṣèwárí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láàrin ikọ̀ Super Eagles Nàìjíríà àti ikọ̀ látọ̀rẹ̀ Saudi Arabia, àwọn ọmọ olùkọ́ni Roberto Mancini wọ́n máa kojú ara wọn ní déédéé aago 5, aago 5, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Jímọ̀ ní pápá àṣeré kan tó ń bẹ lórílẹ̀ Portugal, ìyẹn Estádio Municipal de Portimão, wọ́n máa kojú ara wọn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Àjọ FIFA wọ́n ti kéde àwọn adarí ayò tí wọ́n wà lórí pápá lọ́jọ́ yẹn nígbà tí ikọ̀ Super Eagles tí wọ́n máa ń kojú lórí Saudi Arabia. Láti ibẹ̀ pápápá, ẹ̀jẹ̀ àdókè lọ́nà ká lọ polówó ọjà. Àbá ti wá dé, a máa gbọ́ ìyìn wá débẹ̀.
Aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volumes.
For us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà tàṣìlọ polówó tàdá ní ìkànnì Àlìyámóyè TV and Radio, the voice of the voiceless. Èyí náà gbé polówó fún wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio, káfí tiwọn náà káfí gbé tí yín náà lóde kájọba láǹfà láti máa fi ọwọ́ rẹ wọ́. Wọ́n ní ṣẹ́rí tábà láǹfà láti máa fi ọwọ́ rẹ wọ́, ọwọ́ máa mọ́ ni o. Àbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan pẹ̀lú dúró. Ẹ kájọ láǹfààní láti gbé ọ̀rọ̀ tìràbáyé inú ìròyìn ìdárayá lẹ́dẹ̀gbẹ̀ ìgbà pọ́npọ́n tiwantiwa ni o. Ẹ jẹ́ ká táwa láǹfààní láti máa tẹ̀síwájú láti bẹ̀ pápá ó dórílẹ̀ Saudi Arabia, orílẹ̀-èdè Amẹ́ríkà, òjì orílẹ̀-èdè Amẹ́ríkà, inú ìdíje MLS ní o, inú kákàlọ́ Inter Miami. Inter Miami lánàá wọ́n tún pàdánù 4-1 ní ńgbọ̀. Wọn ní lànà Andy Messi, wọn ní lànà Kùtì Messi, wọn ní lé. Ẹ wò ó, ní lórílẹ̀-èdè Amẹ́ríkà yẹn, wọ́n ní sẹ́rí lànà Messi, ó ti sọ oníbàdí ọdún 2025 òun máa kó nu ikọ̀ Inter Miami, tó jẹ́ pé òun ní ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn David Beckham. Ẹ bá sì gbà pé ìyẹn tó jẹ́ pé Inter Miami wọ́n ṣẹ̀ gbé Lionel Messi, wọ́n ṣẹ̀ gbé wọlé ni. Àwọn aníṣẹ́rí Lionel Messi yẹn, ó ti sọ fún wọn, oníṣẹ́rí láàkó tó wà yìí, tóun bá ìwé àdéhùn òun wọ́n tẹnubodò inú kápẹ́lọ Inter Miami, ó lóun ní láǹfààní láti máa fẹ́ ìwé àdéhùn lójú sí. Àwọn náà wọ́n ní wọ́n ìwà abẹ́lé rẹ̀ pé ibo ló máa láǹfààní láti máa lọ tó bá kó nu kápẹ́lọ Inter Miami. Ó ní ẹ̀yin ò tí gbàgbé ni, ó ní ẹ̀ tí máa gbọ́, ó ní wàá tí máa gbọ́. Ó ní kí lòun ń gbọ́? Ó ní gbogbo náà ń gbọ́ gbọ́, ohun tó ń bá gbọ́ lòun máa sọ, ń sọ́sọ́ náà ń sọ́sọ́ náà. Ó ní tóun náà bá ti láǹfààní láti máa sọ lè máa láǹfààní láti máa gbọ́ sóhun lẹ́nu. Ó ní sẹ́gẹ̀ mi Lionel Messi tí n bá kó nínú ìdíje MLS, ó máa di orílẹ̀-èdè Argentina. Orílẹ̀-èdè Argentina ni mo máa láǹfààní láti máa balẹ̀ sí. Wọ́n ní bọ́ lórílẹ̀-èdè Argentina. Ó ní sẹ́rí inú ikọ̀ tóun ti wá, inú ikọ̀ Newell's Boys, inú ikọ̀ Newell's Boys ló máa láǹfààní láti máa padà sí. Ẹ̀wọ̀n kan Lionel Messi ó ti láǹfààní, ó ti gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè Argentina, ó ti gbà rí fún ikọ̀ bọ́ọ̀lù Newell's Boys. Ó ní ẹ wò ó, ẹ gbàgbé ẹ gbójú kò mẹ́, Newell's Old Boys ó máa láǹfààní láti máa lọ tó ń bá kó nu gbá bọ́ọ̀lù Inter Miami. Ó ní ẹ wò ó, lẹ́yìn Inter Miami ó kú orílẹ̀-èdè Argentina. Ọdún 2025 òun máa kó nu gbá bọ́ọ̀lù Inter Miami, òun máa láǹfààní láti padà lọ sínú inú ikọ̀ gbọ́bọ́ọ̀lù Newell's Old Boys. Àwọn oníròyìn ìbílẹ̀ rẹ̀ pé sẹ́yìn àgbádùn orílẹ̀-èdè Amẹ́ríkà, ó náà gbádùn ẹ̀ o. Ó ní àwọn gbogbo ìpinnu òun ní pé lọ́jọ́ iwájú inú ikọ̀ Newell's Old Boys lòun máa fẹ̀yìntì sí inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lionel Messi òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láyà tàná. Ó yẹ láti bẹ̀ pápápá, mo gbéra pa, ó di inú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid lórílẹ̀ Spain. Ikọ̀ Madrid ṣẹ̀rí lánàá, bàbá Carlo Ancelotti ó jẹ́ pé òun lolùkọ́ni fún ikọ̀ bọ́ọ̀lù Real Madrid. Bàbá sọ̀rọ̀ láyà tàná, ó ní ẹ wò ó, ṣe rí ẹ̀mọ́ tó ń pè ní Jude Bellingham yẹn, ọmọ tí wọ́n ń pè ní Jude Bellingham, ó ní máa ń yà òun lẹ́nu tóun bá rí bí Jude Bellingham ṣe ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá inú ikọ̀ Madrid, ó ní máa ń yà òun lẹ́nu gan ni ó. Ó máa ń bi wọ́n lè pé ṣé ẹ sì rò pé ọmọ 20 ọdún lélẹ́yìí? Ó ní torí pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù Jude Bellingham, ó ní gáyàtà, ó kà sí àrà. Ó ní ẹgbàgbé ẹ̀, ó ní Jude Bellingham ìṣọwọ́gbá bọ́ọ̀lù ẹ̀ ó máa tú ọ, ó ní quality ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, ó ní ó tún máa tú ọ, ní maturity yẹn gan ó gáyàtà, ó ní characteristic character tóun náà tún nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ẹ wò ó, ó ju ti ọmọ 20 ọdún lọ. Ó ní Jude Bellingham iṣẹ́ ẹ̀ ń tẹ́ wà lọ́rùn, ó ní kó máa bá ṣe lọ. Ó ní ẹ wò ó, ẹ tí the best of Jude Bellingham, ẹ sì máa láǹfààní láti máa rí láti bẹ̀ pápápá. Ó dínú ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich. Ikọ̀ Bayern lánàá, olùkọ́ni fún ikọ̀ Bayern Munich ìyẹn olùkọ́ni Thomas Tuchel, ó máa sọ̀rọ̀ láyọ̀ tànà. Oníṣẹ́ rí àtàmátà sí ọmọ ìyẹn Mike Chel tó jẹ́ pé nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich tí wọ́n kojú bọ́ọ̀lù Copenhagen omi gò sáwọn, ẹ ti mọ̀ pé ní sáà táwa yìí ọmọ Mike Chel ó ti ń ṣe dáadáa fún ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich ṣoje. Àwọn oníṣẹ́ láàkóso wà yìí, olùkọ́ni Thomas Tuchel ó ní kì í ṣe kí wọ́n fẹ́ kó olùkọ́ bọ́ọ̀lù Bayern Munich ń gbọ́ kátàkátà àgbá bọ́ọ̀lù nínú oṣù kẹjọ. Ó ní Kò ṣe pé fẹ́ kó olùkọ́ Bayern Munich o. Ó ní fúnra ẹ̀ ló sọ pé òun máa dúró sínú ikọ̀ Bayern Munich, òun sì máa láǹfààní láti máa jàdù ipò òun nínú ikọ̀ Bayern. Ó ní ẹ̀wò ọmọ ilé àkókò tí wọ́n wà ní ọ̀wọ́n ń gbádùn ẹ̀ gidi gan ni. Ó ní iṣẹ́ ń tẹ́ wọn lọ́rùn. Ó ní torí pé ó mi kò sáwọn, ó ní ó ń jókòó sórí àga ni ó táwọn bá sì gbé wọlé ńlá ń fọ láti máa mi kò sáwọn. Ó ní kílẹ̀ tí wọ́n fẹ́ lọ́wọ́ àtàmátàsé. Ó ní Michael Charles, ó ní ṣe dáadáa fún ikọ̀ Bayern Munich. Láti ibẹ̀ pápápá, ó di inú gbẹ́gbẹ́ PSG. Ó dínú gbẹ́gbẹ́ lọ PSG. Ikọ̀ PSG lánàá, wọ́n máa forí fọ́lé agbọ́n o. Wọ́n fi orí fọ́lé agbọ́n ibi tí ikọ̀ Newcastle United eléyìí tó ti nà wọ́n ní àmì ayò 4-1. Ikọ̀ Newcastle wọ́n jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé. Olùkọ́ni Luis Enrique tó jẹ́ pé òun lolùkọ́ni kọ́kọ́lọ́ PSG, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, wọ́n máa bi léèrè, àwọn oníròyìn bi léèrè lára tànà wípé ìwọ olùkọ́ni Luis Enrique, kẹ́mi yín ó gùn bí ẹ̀pá bọ́n o, tẹ́ ẹ bá láǹfààní láti máa gùn náà ni. Ó nítorí pé oníṣẹ́ rò pé ikọ̀ PSG ìyẹn ó lé fún yín láti máa tukọ̀ wọn gẹ́gẹ́ bí olùkọ́ni. Ó ní kí ló lè ń bẹ̀? Ó ní kò sí nǹkan tó lé nu ikọ̀ kálọ̀ PSG náà. Ó ní kí ló lé nu ikọ̀ PSG? Ó ní ẹgbàgbé. Ó ní kò jẹ́ pé lákòókò tí wọ́n wà yìí, ìyẹn wọn fẹsẹ̀ wọn tí wọ́n láǹfààní láti máa gbá, ó ní kò ṣẹnu re fún wọn, nǹkan ṣẹnu re fún wọn. Ó ní gbogbo ẹ̀bí yẹn ẹ dá ru ọ̀wọ́n ni ó, ẹ dá ru òun tóun jẹ́ olùkọ́ni fún ikọ̀ PSG. Ó ní má dá ẹ̀bí kọ́kọ́ ru akọ́lù ní kọ́kọ́ PSG o. Ó ní òun ní kẹ́ ẹ̀ mú responsible ìyẹn fún wọ́n ṣe pàdánù láyà àtàná yẹn. Ó tún wá kí ikọ̀ Newcastle United, ó kí wọn kú oríire. Ó ní ẹ kú oríire ipò ẹnu ìgbẹ́gbọ́nà PSG. Láti bẹ̀ pápápá, ó di ọ̀dọ̀ àjọ FIFA. Ọ̀dọ̀ àjọ FIFA ó mọ láǹfààní láti máa balẹ̀ sí. Ààrẹ àjọ FIFA ìyẹn Gianni Infantino lánàá, ó máa kéde àwọn tó máa láǹfààní láti máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2030. Ó láǹfààní, ó máa kéde láyọ̀ tàná oníṣẹ́ rí orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, orílẹ̀-èdè tó máa láǹfààní láti máa gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Òun ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àwọn orílẹ̀-èdè wo àtàwọn orílẹ̀-èdè wo? Ilẹ̀ adúláwọ̀ ń bẹ lára àwọn orílẹ̀-èdè yìí tí wọ́n láǹfààní láti máa gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2030. Ẹ̀rọ lákòókò tá a wà yìí, ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026, àwọn orílẹ̀-èdè bíi mẹ́ta náà ló máa láǹfààní láti máa gbàlejò ìdíje yẹn. Tẹ̀wárí lára àwọn orílẹ̀-èdè mẹ́ta tí wọ́n gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2030, lára wọn láti rí orílẹ̀-èdè Morocco, a rí orílẹ̀-èdè Spain, a sì rí orílẹ̀-èdè Portugal. Lánàá, báwo ló ṣe láǹfààní láti máa wáyé? Ìdíje UEFA Champions League ó máa tẹ̀síwájú lánàá, ìyẹn nígbà tí góòlù Antwerp àti góòlù Shakhtar Donetsk ó jìyà mọ́lé ni. Antwerp jìyà mọ́lé, Shakhtar Donetsk náà mẹ́ta 2-3, nígbà tí ikọ̀ Atletico Madrid ó lu ikọ̀ Feyenoord 3-2 ní. Ikọ̀ Celtic ó máa jìyà mọ́lé, ó gbàlejò ọ̀nà ikọ̀ Lazio ló nà 1-2 ní. Nígbà tí ikọ̀ Crvena àti ikọ̀ Young Boys 2-2 ló gbá. Ikọ̀ Borussia Dortmund àti ikọ̀ AC Milan 0-0. Ikọ̀ RB Leipzig ó jìyà mọ́lé ní, 1-3 ní ikọ̀ Man City fi lù ú. Nígbà tí ikọ̀ Newcastle United ó lu ikọ̀ gọ́ọ̀lù PSG 4-1 ni. Nígbà tí ikọ̀ gọ́ọ̀lù FC Porto òun náà jẹ ìyà mọ́lé lánàá ni. Ikọ̀ Barcelona òun ló ṣe kíni, òun ló lù mọ́lé 0-1, òun ni ikọ̀ Barcelona fi na ikọ̀ gọ́ọ̀lù FC Porto. Lẹ́yìn òde ní inú ìdíje UEFA Europa League, ikọ̀ AEK Athens àti ikọ̀ Ajax Amsterdam máa kojú ara wọn ní dédé aago 6 kù ìṣẹ́jú 15. Ikọ̀ Aris Limassol àti ikọ̀ Rangers International, Glasgow Rangers, aago 6 kù ìṣẹ́jú 15 lọ́wọ́ fẹsẹ̀wọnsẹ̀ yẹn. Gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ yẹn aago 8 kù, aago 6 kù ìṣẹ́jú 15 ni. Real Betis àti Sparta Praha, ikọ̀ Freiburg àti West Ham United, Olympique Marseille àti ikọ̀ Brighton, ikọ̀ Rakow àti Sturm, ikọ̀ Sporting Lisbon àti ikọ̀ Atalanta, ikọ̀ TSC àti ikọ̀ Olympiacos, ikọ̀ Akens àti Qarabag aago 8, Liverpool àti Union St Gilloise aago 8, Maccabi Haifa àti Panathinaikos aago 8, Molde àti Leverkusen aago 8, AS Roma àti ikọ̀ Servette aago 8, Slavia àti Sheriff Tiraspol aago 8, Toulouse àti ikọ̀ LASK aago 8 náà ní, Villarreal àti ikọ̀ Rennes aago 8. Nínú ìdíje UEFA Europa Conference League, a máa rí ikọ̀ gẹ́bọ̀lù Besiktas àti Lugano, a máa ti máa rí ikọ̀ gẹ́bọ̀lù Aston Villa àti Riskis, a máa láǹfààní láti máa rí wọn náà bẹ́ẹ̀. A máa rí Sparta Moscow àti ikọ̀ wẹ́lọ̀ Fenerbahce, wọn náà máa láǹfààní láti máa kojú ara wọn. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa láǹfààní láti máa jẹ́ nìyẹn. Àwọn tó ṣe kọ̀rìn nínú wọn nìyẹn. Ẹ mọ̀ pé inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ó mú ṣe láǹfààní láti máa wà. Ṣẹ́rí ààrẹ àjọ FIFA lánàá ni wọ́n kéde, èyẹn àjọ FIFA, èyẹn Federation of International Football Association, FIFA, ni wọ́n máa kéde láyà ìṣàná wípé orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè Portugal, àwọn ọlọ́mọ láǹfààní láti máa gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2030. Ẹ máa kí ilẹ̀ adúláwọ̀, ẹ kí wọn kú oríire, ẹ sì kí orílẹ̀-èdè Morocco, ẹ kí wọn kú oríire nítorí pé wọ́n ṣe dáadáa. Àwọn aníṣẹ́ rí ìdíje yẹn ní bíi orílẹ̀-èdè bíi Mẹ́ta, orílẹ̀-èdè mẹ́ta wọ́n ní ìgbà ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tí àjọ FIFA máa láǹfààní láti máa kéde pé orílẹ̀-èdè mẹ́ta ní ó gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ mọ̀ pé ní ọdún 2026, orílẹ̀-èdè Canada, Mexico àti orílẹ̀-èdè United States of America, USA, ni wọ́n gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026. Ọdún 2030 yẹn ti wá jẹ́ ìgbà ẹlẹ́ẹ̀kejì ilé tí àjọ FIFA máa kéde wípé wọ́n láǹfààní láti máa gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Tẹwárí ìyàlẹ́nu tó tún wà mẹ́rin ni pé tẹ̀rí orílẹ̀-èdè Uruguay, òun ni opening ceremony ti máa ṣẹlẹ̀. Orílẹ̀-èdè Uruguay ní opening ceremony ti máa láǹfààní láti máa ṣẹlẹ̀ ní pápá ìṣeré Montevideo. Montevideo ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ pé opening ceremony ti máa láǹfààní láti máa ṣẹlẹ̀, ibi tí wọ́n ti kọ́kọ́ bá ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ife àgbáyé alákọ̀ọ́kọ́, ìdíje ife àgbáyé alákọ̀ọ́kọ́, first ever FIFA World Cup, jẹ́ pé ọdún 1930 òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láǹfààní láti máa wáyé. Ìyẹn ìdíje ife àgbáyé alákọ̀ọ́kọ́ ọdún 1930 ní àwọn aníṣẹ́ ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta mìíràn, ìfẹsẹ̀wọnsẹ̀ méjì mìíràn ó máa wáyé lórílẹ̀‐èdè Argentina àti orílẹ̀-èdè Paraguay. Lẹ́yìn ẹ̀, odò orílẹ̀-èdè Spain, odò orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Portugal. Ó yẹ láti bí ẹ̀ pápápá, ó máa láǹfà láti máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì inú ikọ̀ Tottenham Hotspur. Ikọ̀ Tottenham, wọ́n kéde lánàá ipò àtàmátàsí wọn, ìyẹn Marlon Solomon tó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Israel ni ọ̀run ti ní ìfarapa. Wọ́n ní sẹ́rí ìfarapa yẹn yóò sì gbà bí oṣù 2, oṣù 2 láti wà nílé ìfarapa látàrí ìfarapa yẹn lè tó ní sí orúkún ẹ̀, ìyẹn ní injury. Wọ́n ní collateral ligament ló láǹfà láti máa ní o. Nígbà tí ìkẹ́kẹ́ bọ́ọ̀lù Tottenham Hotspur tí wọ́n kojú ikọ̀ Liverpool, wọ́n sì pé Malo Gusto, wọ́n kò wọlé láti ní ikọ̀ Shakhtar Donetsk ní lẹ́yìn tó láǹfààní láti máa lo àdéhùn aláyálò ní kọ́lọ́ fún àmì sáà tó lọ. Ṣẹwárí lópin tó lọ, ó kojú kọ́lọ́ Tottenham, ikọ̀ Liverpool, nígbà tí ikọ̀ Liverpool tí wọ́n jẹ́ ìyà lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur. Wọ́n ní ẹ wò ó, ṣẹ́gi Manor Solomon ó ti ní ìfarapa láàkó sẹ́wà yìí, oṣù 2 ni ó sì lè ní ìfarapa. Láti bí ó tún ní ikọ̀ Brighton and Albion. Ikọ̀ Brighton, wọ́n ní ṣẹ́rí Pervis Estupiñán, òun náà ti ní ìfarapa láàkó sáwà yìí. Ṣẹ́wárí ó lè kọ́ ní wọn Roberto De Zerbi, ó ní òun ò tí ì mọ àkókò ògbà tí Estupiñán máa láǹfààní láti máa dé. Ó ní ìfarapa yẹn pọ̀ gidi gan ni o. Ó ní ó pọ̀, ó ní bóyá ó ti rè pé bí ọdún tó ń bọ̀ ló máa láǹfààní láti máa dé ní ikọ̀ Brighton and Albion. Àmọ́ wọn ò fi ìgbà àti àkókò wọn ò fi sílẹ̀ nígbà tó máa dé. Ó di nínú ikọ̀ Liverpool. Olùkọ́ni fún ikọ̀ Liverpool, ìyẹn olùkọ́ni Jurgen Klopp, lánàá ó sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n release audio jáde ibi tí àwọn àjọ PGMOL ẹ̀ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ní Liverpool gba lálùkò Tottenham Hotspur, ibi tí Ruben Luis Diaz tó ti ní goal sáwọn wọ́n ti ní offside. Wọ́n release audio lánàá, ó túmọ̀ sí pé kò ń sí offside níbo àgbáńlá yìí. Kí ló olùkọ́ni fún ikọ̀ Liverpool wá sọ? Ìyẹn olùkọ́ni, ìyẹn Jurgen Klopp, jọ̀jí olóyè German machine, oníṣẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Tottenham àti Liverpool yẹn, ó yẹ kí wọ́n tún gbà. Ó ní nǹkan tó lè dùn mọ́ òun nú yẹn lánàá. Àwọn ìwọ́n ti wá drag gbogbo àgbáńlá yé. Ikọ̀ Chelsea drag ẹ̀ náà. Ikọ̀ Chelsea, àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea ní ìfẹsẹ̀wọnsẹ̀ níbi sáà tó lọ ní ìdíje FA Cup àbí sáà 2 sẹ́yìn nínú ìdíje FA Cup tí Lukaku ti mi kò kọ sáwọn tó ní offside ní wọ́n ní kẹyẹ kọ́wọn náà tún láǹfààní láti máa tún gbá o. Tottenham Hotspur náà tún wọ́n tún drag wọn èyí pé ìfẹsẹ̀wọnsẹ̀ 2019 Champions League ẹ̀ẹ́kan náà tún gbá. Àwọn ikọ̀ kọ́lé léjèèjì àwọn náà tún sọ pé ẹ̀ẹ́ka náà tún fi ìdíje sọ́dọ̀ kálá láǹfààní láti máa tún gbá. Ẹ wo ikọ̀ Liverpool, wọ́n ní ṣe rí adarí ayò èyí tó wà nídìí àjọ VAR lọ́jọ́ yẹn, ìyẹn Darren England. Wọ́n Darren England ní sáà táwa yìí, wọ́n ní kò ní wà lórí pápá bí gẹ́gẹ́ bí referee ni ó, ìyẹn adarí ayò àbí VAR, wọ́n ní kò ní sí lórí pápá ní sáà táwa yìí fún ìdíje tó bá jẹmọ́ ikọ̀ Liverpool. Wọ́n ní Liverpool ẹ̀ nẹ́rẹ́ Darren England inú ìfẹsẹ̀wọnsẹ̀ yín mọ́ ní gbogbo àgbáńlá yìí ní sáà táwa yìí. Wọ́n ní àmọ́ ṣe rí ọ̀gá àwọn àjọ PGMOL, ìyẹn ọwọ́ ọdún ẹ̀, ó ní ṣe rí Darren England yẹn yóò sì máa láǹfààní láti máa tukọ̀ wọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ikọ̀ Chelsea, Reece James, wọ́n match point wọ́n ti fún Reece James o. Wọ́n ní Reece James, wọ́n ní kò lẹ́kọ̀ọ́, wọ́n ní ó bá adarí ayò sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kùbákùgbé sí adarí ayò nígbà tí ikọ̀ Chelsea pàdánù kojú kọ́ Aston Villa. Wọ́n ní Reece James ó sọ̀rọ̀ sí ọ̀wọ́n adarí ayò lọ́jọ́ yẹn, ó sì kàn fún ara ẹ̀ pé òun jẹ́wọ́ o wípé òun jẹ̀bi. Àwọn aṣọ ìwọ Reece James yẹn, £90,000, £90,000 ní kò lọ san fún gẹ́gẹ́ bí owó ìtanràn. Wọ́n sì fún ní one match ban yẹn. Àmọ́ ṣe mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ Chelsea máa gbá kojú ikọ̀ gẹ́gẹ́ bọ́ọ̀lù Burnley lópin ọ̀sẹ̀, wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nìkan ni James máa miss o. Wọ́n tún wá padà dé láti international break kojú ikọ̀ Arsenal, wọ́n ló máa gbá kojú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Wọ́n ti ń gbé káàkiri gbogbo àgbáńlá yé pé Reece James tó bá bẹ̀rẹ̀ láti lè farapa ní òní gbá bọ́ọ̀lù fún ikọ̀ Chelsea. Wọ́n ní láéláé kojú ikọ̀ Burnley lópin ọ̀sẹ̀ yóò kò ní gbá bọ́ọ̀lù kojú ikọ̀ gáwàlì Burnley. Lórí Facebook, Senatorial Akínlúwa Olúwarántìmí, Senatorial Akínlúwa Rántìmí, ó ní ẹkú ètò, up Gunners, Gunners for life. Ìyẹn Senatorial Akínọlá Olúwarántìmí, up Gunners nígboro àgbáńláyé, ìyẹn lórí Facebook yẹn ni ó ṣẹ̀wárí ìwò tí wọ́n fi káàdì tó ní láàárọ̀ tòní inú.
Ikọ̀ Man City ni ó ṣe rí. Ikọ̀ Man City, olùkọ́ni fún ikọ̀ Man City, Pep Sala Guardiola, lánàá ó fi ìtẹ̀kọ́ balẹ̀ láyọ̀ tàná lẹ́yìn tó nu ẹ̀ka bọ́ọ̀lù RB Leipzig ní àmì ayò 1-3, ìyẹn lórílẹ̀ Germany. Wọ́n ní sẹ́rí láàkó tá wà yìí, olùkọ́ni Pep Guardiola ó ti wà ní àkàsọ́ ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí olùkọ́ni ẹlẹ́ẹ̀kejì tí wọ́n láǹfààní láti máa borí ìfẹsẹ̀wọnsẹ̀ ní ìdíje UEFA Champions League. Tàbí wà ní ipò ẹlẹ́ẹ̀karùn-ún? Olùkọ́ni Jose Mourinho, 77 win ní, nígbà tí olùkọ́ni Arsene Wenger, olùkọ́ni Jose Mourinho fórílẹ̀-èdè Portugal, 77 win, olùkọ́ni Arsene Wenger ìyẹn fórílẹ̀-èdè Faransé, 82 wins ní òun wà ní ipò kẹrin. Ìwárẹ̀ tó wà ní ipò kẹta, bàbá Sir Alex Ferguson inú ikọ̀ Man U, ọmọ orílẹ̀-èdè Scotland ní ó, 102 wins òun ni bàbá Sir Alex Ferguson ní. Ṣẹ̀wárí olùkọ́ni Pep Guardiola, òun ní 103, ipò kejì lòun láǹfààní láti máa wà, ọmọ orílẹ̀-èdè Spain ní. Ṣẹ̀wárí tó wà ní ipò alákọ̀ọ́kọ́, bàbá Carlo Ancelotti, ó bàjẹ́ tì ní gbòòrò àgbáńlá yé, ọmọ orílẹ̀-èdè Italy ní ó, 109 wins ní bàbá ní gbòòrò àgbáńlá yé. Lánàá, olùkọ́ni Pep Guardiola sọ̀rọ̀ kan lórí agbábọ́ọ̀lù kan láàrin gbogbo fún ikọ̀ wàrọ̀ Man City, ìyẹn Rico Lewis. Oníṣẹ́ rí ọmọ yìí, ẹ wo, ọmọ ọdún 18 ní, 18 years of age. Ó ní ìṣọ̀kábọ̀ọ̀lù ọmọkùnrin yìí, ó ní gáyàtà, ó kà sí ara. Ó ní ẹ wo, nǹkan àkùdé kan lòun rí lára ọmọkùnrin yìí, nítorí pé láti bí ọdún 15 tóun ti ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni, ó ní wà lára àwọn tóun ti tukọ̀ jù, tóun ṣe olùkọ́ni ẹ̀jùlọ ní gbòòrò àgbáńlá yìí, nítorí pé ó mọ bọ́ọ̀lù gbá gidi gan ni. Ó ní ẹ wo, kò bẹ̀rù, ó lè defend, ó lè attack. Ó ní ẹ wo, àkùdé kan, ó ní ẹ mọ̀ pé kò sí gbéyàn máa wà láyé tí ò ní àkùdé. Ó ní àkùdé kan ní, ìyẹn ní Rico Lewis, òun ló ní àkùdé wà ní Rico Lewis ní. Ó ní torí pé ó kúrú, ó ní kò ga, ó ní àkùdé kan tó ní nìyẹn. Ó ní òòrí àbàwọ́n kankan lára Rico Lewis. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n máa fi àdàbò ètò ọ̀rọ̀ láàárọ̀ tòní lórí ètò yẹn, ètò ẹgbà sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Ẹ tún padà lọ́la lágbára Ọlọ́run bá lórí àkọ́tún ètò yìí, ẹgbà sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio pẹ̀lú olùfẹ́ mọ́ yín Ṣọwọlé Mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ jẹ́ ká máa ṣe ìyára dáadáa, ó dáa fúnra wa. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa. Ó dàbọ̀.